Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀ Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni ìyàtọ̀ nínú mo nífẹ̀ẹ́, mo fẹ́ràn ẹ àti mo gbọ́kàn mi lé ẹ, táwọn olóyìnbó máa ń pè ní love, trust and like. Ìyàtọ̀ wà nínú mẹ́tẹ̀ẹ̀ta, wọn ò fi ra jọra wọn rárá. Ṣùgbọ́n gbà míì, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa love, mo nífẹ̀ẹ́. Ìgbà míì a máa ń love àwọn èèyàn torí pé bó ṣe jẹ́ sí wa. Ó lè jẹ́ ìyá wa, ó lè jẹ́ bàbá wa, ó lè jẹ́ ẹ̀gbọ́n, ó lè jẹ́ àbúrò, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ àwọn tá a bá ń ṣiṣẹ́, ó dẹ̀ lè jẹ́ àwọn aládùúgbò wa náà. Unconditional love wà pé regardless of nǹkan tó bá ṣe fún wa, a máa love wọn, because ìgbà míì kò síbi tá a fẹ́ ti àwọn ẹbí wa sí. A lot of times a lè má like wọn, bóyá torí àwọn ìwà tí ó wà lọ́wọ́ wọn, àbí a rí i pé wọ́n wà toxic to us, bíi májèlé ló ṣe jẹ́ sí wa. Kò síbi tá a lè tì wọ́n sí, but a lè ní ìfẹ́ wọn, ká má fẹ́ràn ìwà tó wà lọ́wọ́ wọn. Bí ẹni pé kíyàn ní ìyàwó ń sìn tó yẹ pé gbogbo owó tí ọkọ bá pa, jewelry, party ló máa fi ṣe. Ọkọ lè má lè fi sílẹ̀, ó máa love ẹ̀, but kò fẹ́ràn ìwà tó wà lọ́wọ́ ẹ̀. Likewise sí other side náà, ọkọ lè jẹ́ ọlọ́tí tó máa kóbìnrin kiri. Ìyàwó ẹ̀ sì lè love ẹ̀, ọkọ má love ẹ̀, kó dúró tì, but ó lè má like àwọn ìwà tó wà lọ́wọ́ ẹ̀. Likewise àwọn ọmọ wa náà, unconditional love la máa ní fáwọn ọmọ wa ní regardless ìwà tó bá wà lọ́wọ́ wọn, but a lè má like nǹkan tó bá ń ṣe. Ó lè jẹ́ ọmọ tó yẹ pé kò fẹ́ ṣiṣẹ́, kò fẹ́ lọ sí school, ó ń abuse ọtí, ó ń abuse drug, ó ń mu sìgá, ó ń ṣe gbogbo àwọn ìwà burúkú. A máa love wọn. Àbọ̀ ọmọ tó yẹ pé òní ọlọ́pàá ti mú, olúwẹ̀ ló máa gbálẹ̀, ọ̀la ọlọ́pàá ti mú, olúwẹ̀ ló máa gbálẹ̀. Èèyàn love ọmọ yẹn, but èèyàn like àwọn ìwà tó wà lọ́wọ́ ẹ̀. Trust, on the other hand, èèyàn lè love yàn kó má trust wọn, èèyàn dẹ̀ lè like yàn kó má trust wọn. But tí èèyàn bá rí ẹni tó yẹ pé èèyàn love, tó dẹ̀ like ìwà tó wà lọ́wọ́ ẹ̀, tó tún trust àwọn èèyàn ní yẹn ní èèyàn gidi tó yẹ pé èèyàn mọ̀ pé they are not toxic sí growth èèyàn. Bí tí èèyàn bá wà toxic sí growth èèyàn, máa fàyàn sẹ́yìn, olúwa ò ní lè lọ síwájú. Owó tí èèyàn ò ní dì láti ná ló máa ná fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. And trust ó wà very very important ní relationship, very very important, because trust ni pé ṣé mo trust ẹ pẹ̀lú life mi? Ṣé mo trust ẹ pé tí n bá pẹ̀yìn dà, nǹkan tó ṣe níwájú mi ló máa ṣe lẹ́yìn mi? Ṣé mo trust ẹ pé mo lè sùn sílé ẹ kí n sùn taratara? Ṣé mo trust ẹ pé tá bá jọ ń jẹun, tí n bá fún oúnjẹ yẹn sílẹ̀, tí n bá padà dé, màá sì lè jẹ oúnjẹ yẹn? Ṣé mo trust ẹ pé tí n bá mutí, tí n bá fi ọtí mi sílẹ̀, tí n bá padà dé, mo sì lè mu ọtí yẹn? Trust nìyẹn. Trust ni pé èèyàn gbọ́kàn léèyàn, èèyàn mọ̀ pé onítọ̀hún yẹn kì í ṣe ọ̀dàlẹ̀ èèyàn, èèyàn mọ̀ pé onítọ̀hún yẹn ó fẹ́ ire fún yàn. Tí èèyàn bá accomplish onítọ̀hún anything, sorry, tí èèyàn bá accomplish anything, onítọ̀hún yẹn ó máa wà happy fún yàn, kò ní máa rí èèyàn bíi pé kó máa jealous or kó máa wà envious or kó máa wish yàn ní bad. So ká má gbéra wọn fúnra wọn. Ìfẹ́ràn ó yàtọ̀ sí pé mo nífẹ̀ẹ́, ó dẹ̀ yàtọ̀ sí pé mo gbẹ́kẹ̀lé ẹ. Ìgbẹ́kẹ̀lé èèyàn ń gbà mí asán ni, ìgbẹ́kẹ̀lé Ọlọ́run lójú. Ṣùgbọ́n a máa ń ṣe mistake. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wàá bá wa pé òun ni a máa gbẹ́kẹ̀lé, ó máa rán èèyàn sí wa ni, because a lot of people, I mean, need anybody, Ọlọ́run ni mo need. Èmi ò tí ì rí ibi tí Ọlọ́run ti sọ̀kalẹ̀ wá o, tí a rí pé Ọlọ́run rèé. Ó máa ń rán èèyàn síyàn ni. Ṣùgbọ́n tó bá rán èèyàn síyàn tó jẹ́ pé èèyàn lè finú tán, tí èèyàn dẹ̀ love, tó ṣàkóbá fún yàn, tọkàn yàn balẹ̀ pẹ̀lú yàn, tí èèyàn dẹ̀ tún fẹ́ràn ìwà tó wà lọ́wọ́ ẹ̀, èèyàn gidi nìyẹn. Kíyàn ṣe dáadáa, because sometimes a kì í mọ rírì àwọn èèyàn àfi tó bá kúrò ní life wa. Àwọn tí wọ́n fẹ́ràn wa, tí wọ́n lè Pàtẹ́wọ́ fún achievement wa la máa máa sáré tẹ̀lé, tí wọ́n lè sòótọ́ ọ̀rọ̀ fún wa, because ẹlòmíì kò lè gbóòótọ́ ọ̀rọ̀. Àwọn tí wọ́n ní sòótọ́ ọ̀rọ̀ fún ló máa máa sáré tẹ̀lé. Nítorí náà, ká má confuse love with like and with trust. Wọn ní kankan fi ṣera wọn. Ìgbẹ́kẹ̀lé ó yàtọ̀ sí pé mo fẹ́ràn ẹ. Tí n bá fẹ́ràn ẹ, mo lè má gbẹ́kẹ̀lé ẹ. Tí n bá love ẹ, mo lè má gbẹ́kẹ̀lé ẹ. So wọ́n yàtọ̀ síra wọn. Therefore, ká má máa lò wọ́n láì nídìí. Ṣùgbọ́n unconditional love wà o fún àwọn ẹbí èèyàn gbà míì. Kò síbi tí a lè tì wọ́n sí, because they said you can choose your friends, but you cannot choose your family. Ẹ̀jẹ̀ kan náà ló so wá pọ̀, so máa love wọn, but sometimes you can love people from afar. Tó bá ti jẹ́ pé onírúgúdú èèyàn, aláìmoore èèyàn, afẹnubà tèèyàn jẹ́, tó níwà burúkú, because o lè sọ pé o love àbúrò ẹ̀ ń sìn, tó yẹ pé every time tó bá wá sílé ẹ̀, ó máa jí ẹ lówó, ó máa jí ẹ ní gold. Àbúrò mi pàápàá yín ò lè fi ọkọ yàn sílẹ̀ fún tójú bá parẹ́, òun náà fẹ́ ṣe níbẹ̀. And àbúrò ó go both ways. Ọkùnrin míì, ẹ̀gbọ́n ò lè fi ìyàwó ẹ̀ lẹ̀ fún o, bó ṣe máa bá ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ sùn ló máa máa wá. So those are family that you can stay far, far away from. Kì í ṣe dandan, but tó bá sì bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ yàn, kíyàn ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ṣùgbọ́n you can love people from afar, because we want to be progressing, not regressing backwards. Ẹni tó máa uplift wa, tó yẹ pé a trust, tí a finú tán, tó yẹ pé ó máa gbèjà wa lẹ́yìn wa, ó máa gbèjà wa lójú wa, tó bá dẹ̀ kù díẹ̀ káàtó, ó máa sọ òdodo ọ̀rọ̀ fún wa. Àwa náà a dẹ̀ lè listen sí òdodo ọ̀rọ̀. A ní jẹ́ èèyàn tó yẹ pé táwọn èèyàn bá ń purọ́ fún wa, nínú wa máa máa dùn, because whatever is hidden, God sees everything. A lè purọ́ fún èèyàn o, but a lè purọ́ fún Ọlọ́run. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. Tí a bá ní èèyàn tó jẹ́ bí gbòǹgbò igi, tó jẹ́ pé we can trust and we love them and we like their attitudes, their characters, ẹ ká fi wọ́n ṣe èèyàn tó jẹ́ èèyàn gidi nínú life wa. Ká má fi wọ́n ṣeré o, because sometimes when something is lost, we cannot regain it. Kí Ọlọ́run ọba tó dá ọjọ́ òní kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. A ní bọ́jọ́ lọ́jọ́ lọ o. A ní fi ọ̀rẹ́ wa ṣe ọ̀tá o. A dẹ̀ ní fi ọ̀tá wa ṣọ̀rẹ́. Àwọn ẹbí tó yẹ pé ìlara kó fi ẹnu bà tèèyàn jẹ́, Ọlọ́run á lé wọn jìnnà sí wa, because this life, every day, every second, we getting older, older, older every day. A fẹ́ èèyàn kan tó máa fi tiẹ̀ kó bá wa. Then tá bá rí náà as individual, tá bá rí èèyàn tí ó ń ṣe nǹkan tí kò dáa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ fún wọn, because ẹ̀ṣẹ̀ ni kí a rí pé èèyàn kan ń ṣe nǹkan tí kò dáa, torí pé kò affect wa, ká mójú kúrò. Nǹkan tó ń balẹ̀ ayé yìí jẹ́ nìyẹn o. Ẹ jẹ́ ká ní empathy, ká máa fi ọ̀rọ̀ ṣíra wa wò. Even though we are looking for somebody that we can trust, let people trust us too. Ẹ jẹ́ ká jẹ́ èèyàn tó jẹ́ pé bí a bá ṣe ń ṣe ní kọ̀rọ̀ la ṣe ń ṣe ní gbangba. Ká má ṣe ọ̀tún, ká ṣe òsì, ká bà gbogbo nǹkan jẹ́. Alábòsí á máa lówó, alábòsí á máa bímọ, àtúbọ̀tán alábòsí kò ní dáa o. And we can fool people, but a lè fool Ọlọ́run wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa o, ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe nítorí òní yìí o, nítorí ọ̀la ni, because ibi igi tá a bá gbìn, igi tí a bá gbìn, igi tí a bá gbìn ní alẹ́ ayé yìí á so, á so, á so. Ọmọ wa jẹ níbẹ̀, àwa pàápàá á jẹ níbẹ̀. Ẹ má yẹ kí a ṣe aburú tó yẹ pé ó máa tún lọ máa affect àwọn ọmọ wa. Then aburú táwọn òbí wa ti ṣe náà, Ọlọ́run á dáríjì wọn o, á pa àṣedéédé wọn mọ́ o. But ẹ jẹ́ ká ṣe dáadáa. Let us be good, let us be kind, let us be compassionate, let us be a giver, but give with sense. You can't set yourself on fire to keep anybody warm. Àwọn kan yàn máa jump river fún wọn, Wọn lè jump puddle fún wọn. Ọlọ́run á tarí wọn síwájú o. Kì í ṣe tipátipá nìyẹn fi ń ṣọ̀rẹ́ o. Kì í ṣe tipátipá ni èèyàn máa fi ń ṣẹbí o. Pé ká máa sọ kókùn ẹbí má jà, kókùn ẹbí má jà. Àdúrà tó yẹ ká máa gbà ni kí okùn ẹ̀mí tiwa gangan alára kó má jà o. Tí a bá ní ẹbí, irregardless bó ṣe jẹ́ sí wa, tó bá fẹ́ já okùn ẹ̀mí wa, ẹ jẹ́ ká lé wọn síwájú o. Life tá wà yìí kò ní duplicate o. We only have one life to live. A lè love wọn from afar, pray for them from afar. Tó bá dẹ̀ bá help wá fún ẹ, kíyàn ṣe fún wọn, but kíyàn má ní rẹ̀ lára láti ṣe anything for anybody, torí kò sí anybody tó máa nira wọn lára láti ṣe anything fún wa o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò jù báyìí lọ o. Kí Ọlọ́run ọba tó dá ọjọ́ òní kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Gbogbo ojú tó ń wò mí, àdúrà yín á gbà o. Ẹ jèrè àwọn ọmọ yín o. Ẹ ní ṣàárẹ̀. Ìgbà tí iṣu àwọn ọmọ yín bá máa jiná fún yín báyìí, ẹ máa jókòó, ẹ máa jẹ ni. Wọn ò ní ṣe 2 minutes silence fún yín o. Wọn ò dẹ̀ ní ṣe fún èmi náà. Olúyọ̀ ń bọ̀, wọn ò ní ṣe fún mi, wọn ò ní ṣe fẹ́yìn náà. Inú yín á dùn. Etí tẹ fi ń gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ, etí yín ò ní di o. Àìsàn kò ní gba gbogbo nǹkan tẹ kó jọ. Ijó ẹ̀yẹ àwọn ọmọ yín, wọn ò ní fi yín pamọ́ o. Inú mi dùn o. Ayọ̀ gbogbo wa kún o. Peace out. Ire o.